Jesus, we say thank you, Lord. We join the host of heaven to say hallelujah. We sing hallelujah. Yeah, hallelujah. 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 Yes, Lord. Sing hallelujah. Hallelujah. Hallelujah is an heavenly language. Father, we bless you. To all our fathers, mothers, brothers, sisters in the house, we welcome you to another beautiful day in the presence of the Lord Jesus Christ. It's a day of joy. It's the 68th birthday of Nigeria, and it's a day of joy for you. And I know that is there anywhere you have been held captive, the Lord is declaring your liberty today in the name of Jesus. Today again, we are welcome to the altar of praise. If you are excited, shout hallelujah. I have, yes, Lord. Thank you, Lord. Thank you, Jesus. By the grace of God today, on the altar of praise as usual, we have one powerful praise team here, one powerful choir. Oluwasoayomiji Parish. CCC Oluwasoayomiji Parish. You are welcome. You are welcome. We love you. Thank you so much for being part of Altar of Praise. God bless you. God bless you. The Lord will answer your prayer. Heaven will hear your voice of praise in the name of Jesus. They will be taking us today to the altar of praise. By the grace of God, because today is a special edition, we have two choirs ministering today. So stay tuned. Wear your dancing shoe, wear your dancing clothes, and be ready to give joy quality dance, quality praise. By the grace of God now, I'm handing over now to CCC Oluwasoayomiji Parish. A round of applause for the Lord Jesus Christ. Thank you. God bless
you. You are Alpha and Omega. We worship you alone. You are worthy to be praised. You are Alpha and Omega. We worship you alone. You are worthy to be praised. We give you all the glory. We give you all the glory. We worship you alone. You are worthy to be praised. We give you all. We give you all the glory. Oh, we worship you alone. You are worthy to be praised. We worship you alone. We worship you, our Maker. For you are worthy to be praised.
A gbé ọ ga o, ọba tiwa. Wọn ẹni tó fìfẹ́ ṣe wáyé. Kò sóhun tó lè yà mí yà Jésù, ọba olùgbàlà. Òun ṣá lolúwa mi. A gbé ọ ga o, ọba tiwa. Hey! Ẹni tó fìfẹ́ ṣe wáyé. Kò sóhun tó lè yà, kò sí ohun tó lè yà mí yà Jésù, ọba olùgbàlà. Òun ṣá lolúwa mi. Hey! Òun ṣá lolúwa mi. Yeneneme namaye. Òun ṣá lolúwa mi. Hey. Ẹni tó ìfẹ́ ṣe wáyé. Kò sóhun tó lè yà mí yà Jésù, ọba olùgbàlà. Hey. Òun ṣá lolúwa mi. Kò sóhun tó lè yà, kò sí ohun tó lè yà mí yà Jésù, ọba olùgbàlà. Òun ṣá lolúwa mi. Tó tó ìbà rẹ̀ bá mi. Tó tó ìbà rẹ̀ bàbá. Tó tó ìbà rẹ̀ bá mi. Hey. Tó tó ìbà rẹ̀ bàbá. Tó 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 ìbà rẹ̀ bá mi. Yeah. Tó tó ìbà rẹ̀ bàbá. Tó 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 ìbà rẹ̀ bá mi. Yeah, lelele na ye. Tó tó ìbà rẹ̀ bàbá. Àní bí rẹ̀ ò sí láyé, ọba bí rẹ̀ ṣọ̀wọ́n. Àní bí rẹ̀ kò sí láyé yìí, ọba bí ẹ̀ ṣọ̀wọ́n o. Ọba bí olùgbàlà.
Hallelujah.
Kò tẹ̀lé sí rárá rárá ò láyé ni mo ṣe ṣe ká ni mo ṣe ṣe kábíyèsí fẹ́. Tótó tótó nàmà yé. Tótó ìbàrẹ̀ bàmí. Arúgbó ọjọ́ bàmí o. Tótó tótó yé nene mọ̀rẹ́ nàmàrà yé. Tótó ẹ̀ tótó ọlá ẹ̀ bàmí alágbára. Tótó ìbàrẹ̀ bàbá. Àní tó tó ẹ tó tó ẹ bàbá mi o. Arúgbó ọjọ́ bàbá mi, àtúrẹ́ni tí ó sún ọ̀ ṣe. Irú ẹ̀mí ò tí ì rí, ta la fẹ́ fi ọwé bàbá mi? Gbòǹgbò ìdílé Jésè ọba àná, ọba tó ń ṣohun tuntun lójoojúmọ́ ayé. Ọba oníṣẹ́ àrà o, bàbá mi.
Atẹ́rẹrẹ kárí. Ọba tí ń fọwọ́ agbára gbani lọ́wọ́ alágbára, tí ń fọwọ́ agbára jẹni ní àbámi. Ọba tó tó ìbà rẹ̀ o. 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 Ọba mímọ́ tó ń gbani tó ń ṣògùn ńlá. Ọba tó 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 ń gbani tó ń ṣògùn ara. Ọba tó tó ìbà rẹ̀ o. Ọba tó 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 ẹ tó tó ẹ bàbá mi. Ọba tó tó ìbà rẹ̀ o. Ọba mímọ́ tó ń gbani tó ń ṣòun ńlá. Ọba tó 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 ń gbani tó ń ṣòun àrà. Ọba tó tó ìbà rẹ̀. Ọba tó tó, ọba tó tó, ọba tó tó ìbà rẹ̀. Oh, tó tó, yeah, ah, bàbá mi ọlọ́rọ̀ gbọ̀ngàn mímọ́ tó ń gbà tó ń ṣòwò. Ọba tó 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 ń gbà tó ń ṣòwò. Ọba tó tó ìbà rẹ̀. Kábíyèsí alágbára láyé lọ́run. Ó ní nígbà tí a dá ayé àti ọ̀run, ó ní ayé wà ní jújù. Ó ní òkùnkùn bo ayé mọ́lẹ̀, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà létí omi. Ó ní ó pàṣẹ kí ìmọ́lẹ̀ kó wà, ó ní ìmọ́lẹ̀ sì wà. Alágbára ni ọba tó ń sọ̀rọ̀ nínú àṣẹ, ọba tó ń pàṣẹ sọ̀rọ̀, ọba tó ń ṣe ohun rírí, ọba tó ń ṣe ohun tí a ò rí. Hey. Hey. Ọlọ́run mi ọba tó tó. Hey. Kábíyèsí rẹ̀ bàbá mi ọ̀run. Níbo ló ti wá? Kò yẹ nìkan rárá o, rárá o. Ta ni màmá tó ṣokùn ẹ̀ wá sáyé? Kò màmá yẹ ni tó lè sọ. Hey. Níbo ló ti wá? Níbo ló ti ṣẹ̀dá wá? Ta lọ́lọ́pọ̀ tó bá wá sáyé? Kò sẹ́ni tó lè wí, kò sí baba ńlá ni tó lè sọ. Hey! Mímọ́ nínú ọ̀la ńlá, agbára wo ló ń da omi òkun rú? Omi ọ̀sà dúró jẹ́jẹ́, omi òkun bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kò ní sinmi, agbára rẹ̀ mà rèé o. Hey! Kábíyèsí ẹ̀, kábíyèsí ẹ̀, mojúbà, mojúbà, ọlọ́lá ńlá, alágbára ńlá, gbanigbani tí ayé sáyà gbìgbà tí gbàlà ìgbàlà. Ògbìgbà tí gbẹlẹ̀ ṣẹlẹ̀, àfìríṣọ̀rẹ́, aṣọ̀rẹ́ kiri àdàgbà má pàrọ̀ oyè. Ọba tó lè pa tí kò sí ẹni tó lè jí, ọba tó lè jí tí kò sí bàbá ẹni tó lè pa.
Yé. Ó tún fi ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo fún wa fẹ́nikẹ́ni tó bá gbàgbọ́. Ó kú fún mi, ó kú fún ẹ, ó kú fún gbogbo ayé. Bàbá mi, ta la fẹ́ fi wé ẹ? Bàbá àgbàlagbà yìí tó tó ẹ, tó tó ọlá ẹ, bàbá mi ọ̀run. Ó ṣètùtù ẹ̀ṣẹ̀ rẹ̀ kémi ba lè yè yìí, kí wọ́n bá lè yè, kí gbogbo wa bá lè jogún ìyè àìnípẹ̀kun tó tó ọlá ẹ. Ọba tó tó ìbà rẹ̀ o. Ìsun kan wà tó kún fẹ́jẹ̀, mo yọ̀ ní àórí fún mi. Ìwò àkọ́ a ní tiwọ́ tiwọ́ máa kọ́ títí. Tiwọ́ máa kọ́ títí. Tiwọ́ máa kọ́ títí. A ní ìràpadà lórí fún mi. Tí mo máa kọ́ títí. Tí mo máa kọ́. Tí mo máa kọ́. Tí mo máa kọ́ títí. Ìràpadà lórí fún mi. Tí mo máa kọ́ títí. Mímọ́ ẹ̀ ọba ògo. Mímọ́ ẹ̀ ọba ẹ̀dá. Mímọ́ ẹ̀ ọba ògo. Mímọ́ ẹ̀ ọba ògo. Listen. Mo wọlé ayé kò sọ́ba bí ẹ. Mo wọlé ayé kò mà sáládé tó dàbí ẹ bàbá mi ọ̀run. Nínú gbogbo ọba tó ń bẹ láyé yìí àti lọ́run kò má má sí ọba bí ẹ. Ọba bí ẹ ṣọ̀wọ́n ọba mi yìí. Èémí inú ènìyàn, èémí inú gbogbo ohun tó mí láyé. Mímọ́ ẹ ọba ògo. Mímọ́ rẹ ọba ẹ̀dá. Mímọ́ ẹ ọba ògo. Mímọ́ rẹ ọba ògo. Mímọ́, mímọ́, mímọ́ o. Mímọ́ ẹ ọba ògo. Mímọ́ ẹ ọba ẹ̀dá. Mímọ́ rẹ ọba ògo. Mímọ́ ẹ ọba ògo. Jórí àhíhó, jórí àhíhó, Olúwa ni ọba ńlá yé. Jórí àhíhó, jórí àhíhó, Olúwa ni ọba ńlá. Jórí àhíhó, Dàbí ti Jésù. Kò mà sí agbára náà tí ó dàbí ti bàbá mi. Kò mà má ságbára tó dàbí ti Jésù. Agbára, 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 agbára tó dá agbára lọ. Hey. Ẹ̀rù Ọlọ́run bà mí. Hey. Hey. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Hey. Ohun tó bá ti pinnu, ohun tó bá ti pinnu, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Hey. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ohun tó bá ti pinnu
lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró.
Àní ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù rẹ̀ bàbá bàbá bà mí o. Ohun tó bá ti pinnu o. Ohun tó bá ti pinnu. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ o. Kò sẹ́ni náà tó lè dàrú. A ní mo ti ní gbogbo ayé já, kò sí ibi ìtì rí ọba tó dàbí rẹ̀ bàbá o. Gbogbo ọba bọba Fáráò ṣe lágbára tó, kò mà tọ́ba tó dàbí rẹ̀ bàbá. A ní ohun tó bá ti pinnu. Bẹ́ẹ̀ bí mo ṣe dàgbà nínú àbòyún, òun ló yé, òun ló mọ, òun ló lè sọ. Látìgbà tí COVID-19 ti bẹ̀rẹ̀, ó dá mi sí, ó pa wá sí. Hey! Happy Independence Day, Nàìjíríà. Àwa làyèrè ó ta fún ìwọ ò bàbá. Ohun tó bá ti pinnu, ohun tó bá ti pinnu, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró.
Ọlọ́run bà mí.
Ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run, ohun tó bá ti pinnu
lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró.
Kò sẹ́ni tó lè dá dúró.
Kò sẹ́ni tó lè dá dúró.
Gbanigbani tí gbani lọ́jọ́ gbogbo, ọ̀gbàgbà tí ń gba láì lára. Mímọ́ nínú ọlá ńlá, arúgbó ọjọ́, ọba náà, ọba òní, ọba tó dé nìyàn ńlá, ọba tó dá kékeré, ó dẹ́ranko tí ń bẹ nínú igbó, ó dá yìí tí ń bẹ lójú òfurufú, ó dá yìí tí ń bẹ nínú igbó. Ó dá kòkòrò lóríṣiríṣi. Alágbára gíga gíga gíga, ẹrù jẹjẹ, tààlà fẹ́ fi ọwọ́ bàbá mi ọ̀run. Ó fi àṣẹ ọ̀rọ̀, ó fi la omi òkun, ó fi pínyà sí méjì, agbára rẹ ni. Ó ní kí ló dé tí ẹ̀yin òkè kékeré ẹ̀ fi dúró? Ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn. Ó ní ohun tá ò rí kọjá wíwí, ohun tá ò rí kọjá sísọ. Agbára rẹ̀ ga o, bàbá mi, a ní kò sẹ́ni tó lè dá dúró.
Kò sẹ́ni tó lè dá dúró.
Kò sẹ́ni.
Kò sẹ́ni tó lè dá dúró.
Kò mọ̀ sí ẹni náà tó lè.
Kò sẹ́ni tó lè dá dúró.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀.
Kò sẹ́ni tó lè dá dúró.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ o.
Kò sẹ́ni tó lè dá dúró.
A ní ohun tó bá ti pinnu.
Kò sẹ́ni tó.
Oh!
Ẹ lọ sinmi àpáta.
Àwa ní bàbá kan
Tó mòye, òun ló tún lé ayé wa ṣe.
Ẹ lọ sinmi ariwo, àwa ní bàbá kan tó mòye. Òun ló tún lé ayé mi ṣe. Òun ló tún lé ayé ẹ̀ ṣe. Òun ló tún lé ayé wa ṣe. A ní kí la fi sànjà wọn tí kú ti pa o. Ìwọ ló ń gbà wá lọ́wọ́ ewu. Ìwọ ṣáà ló ń gbà wá lójoojúmọ́ o. Hallelujah, ògo fún bàbá. Hallelujah, ògo. Hallelujah. Àfijó ìlú yìí Ọlọ́run wa. Aláyọ̀ ni yóò yìn ọ́ bó ti yẹ. Hallelujah. Ó yá, sọ pé lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lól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  Gbogbo ọkàn mi, gbogbo ohun tí ń bẹ nínú mi, fìyìn fún bàbá. Ọba tó fún mi lóore ọ̀fẹ́ láti máa mí, láti máa mí, láti máa gbígì nínú gbogbo ayé o. Ọba bí rẹ̀ ò sí láyé. A ní yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun, yìn Olúwa, yìn Olúwa.